الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام الأتمان الأكملان على نبينا محمد وعلى آله وصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, òjíṣẹ́ ńlá Muhammadu sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọba àti ọlá Ọlọ́run Ọba kó máa bá òjíṣẹ́ ńlá Muhammad. A tọrọ àlékún àánú Ọlọ́run àti ìyọ́nú rẹ̀ fún àwọn sọ̀hábì ànábì sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n gba Ìsìlámù látọwọ́ rẹ̀, tí wọ́n sì dúró ti ẹ̀sìn Ìsìlámù náà, tí wọ́n gbọ́ ti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mo bá wáyé pé lásìkò náà àsìkò kan tó nira ni, lakin ala usrati dáàmú ma'ahu sallallahu alayhi wa sallam radiyallahu ta'ala anhum. Nípa àdúró tí wọ́n yìí, òun náà ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ló fi jẹ́ kó yẹ wípé ní bada al-islamu ghariban wa sayaudu ghariban kama bada'a fatuba lil-ghuraba. Ní ìgbà tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́ bá gbé dìde ní òjíṣẹ́ nílùú Maka, ní àwùjọ tó sọ wípé ní ìṣe wọn, iṣẹ́ wọn, ọ̀rọ̀ wọn, ìhùwàsí wọn ó tako àbí kò bá nǹkan tí òjíṣẹ́ ńlá Muhammadu gbé wá sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ àwùjọ yìí ni wọ́n tako, àmọ́ àwọn iye ìbá díẹ̀ nínú àwọn sàábàjọ́ náà lọ́hùn tí wọ́n gbà fún un, tí wọ́n sì di ẹ̀sìn Islam mú tó dàbí ògùn náà jọ́ náà lọ́hùn. Òun Ànábì fi ṣàdúrà fún sallallahu alaihi wasallam yìí pé ní tòun ti bó jẹ́ pé ní Islam náà bẹ̀rẹ̀ gariban, àjòjì ní níjọ́ náà, àmọ́ wọn yìí wọ́n dúró tì í. So bó ṣe wá ṣàdúrà fún ìbẹ̀rẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ló ṣàdúrà fún àwọn tí wọ́n máa wà ní àsìkò kọ̀ọ̀kan, lásìkò tó ṣe wípé Islam ń gbà náà yóò máa di àjòjì, ṣùgbọ́n a máa rí àwọn díẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan táná ó ló ń kà tí wọ́n níye. Ànábì ní pé sallallahu alaihi wasallam fatuba lil ghuraba, oríire kó máa bá àwọn àtàkọ́kọ́ máa ṣe kéré máa níye, kí oríire náà kó sì máa bá àwọn tí àwùjọ kọ̀ọ̀kan yóò máa ṣàpèjú òru bẹ́ẹ̀ náà. Òun ló fàájà sọ pé ní kọ́lọ́n kó ṣàlékún ìkẹ́ àtìgẹ̀ fún àwọn sàhábà Ànábì sallallahu alaihi wasallam. Àbẹ̀lọ́n kí àánú àti ìgẹ̀ náà kó máa sànbọ̀ títí tí ó fi dórí gbogbo àwọn mùmínì òdodo, gbogbo ẹni tó dúró ti ẹ̀sìn Ọlọ́run bá bó ti tọ́ àti bó ti yẹ títí di ọjọ́ ẹ̀san. Ọlọ́run bá gbé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ó gbé tètè lójíṣẹ́. Abara ni, àmọ́ Ọlọ́run bá ṣe òǹpinya láàrin rẹ̀ àti àwọn ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ tó kù. Gbàtọ́ Ọlọ́run sọ fún wa ní Suratul Kahfi wípé qul innama ana basharun mithlukum yuha ilayya annama ilahukum ilahun wahid faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahadan. Ọlọ́run ní kó jíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam kó ṣàlàyé fún wa, kó júwe ara rẹ̀ fún wa. Ọlọ́run ní pé sọ fún wa pé ní innama ana basharun mithlukum, gẹ́gẹ́ bọ́lọ́run ọba ṣe dá ẹnì kọ̀ọ̀kan wa náà ló dá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam náà. So abara bíi tiwa náà ni, èèyàn náà ni òun náà, ẹrú Ọlọ́run ọba ni, ẹ̀dá Ọlọ́run ọba ni. Ìyàtọ̀ tí ń bẹ láàrin òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam àtàwa ni wípé yuha ilayya, Ọlọ́run ọba ń ránṣẹ́ sí òun, òun gba wáhàyí látọ̀dọ̀ Ọlọ́run ọba, yálà láàrin àtọ́lọ́run ọba ni tí ò sí gàgà láàrin wọn, àbí kọjá yí pé ní láti àárín òun àtọ́lọ́run ọba tí màláíkà Jibril alayhi salatu wa salam tí ó wà láàrin wọn. Gbogbo èyí tó wó lè jẹ́, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam òun gba wáhàyí ntẹ́nìkan kan ò gbà. Ìyàtọ̀ yìí ló fi ju gbogbo ohun tó kù lọ, bẹ̀rẹ̀ látòrí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu.
Ìtọ́ yẹ pé ní àwọn onímọ̀, àwọn àfa ahlu sunnati wa jamaa, ẹnu wọn kò lórí wípé afdalu hadhihi al-ummati ba'da nabiyyiha sallallahu alayhi wa sallam Abubakar ní Siddiq radiyallahu ta'ala anhu. Lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam, tá a bá yọ wa anabi kó nínú ìjọ anabi sallallahu alayhi wa sallam, ẹni tó tún lóore jù Abubakar Siddiq ni. Ó ti lóore tó náà, Abubakar Siddiq radiyallahu ta'ala anhu kò gbà wáyé. Òun náà gbọ́dọ̀ tẹ̀lé kí ni Ọlọ́run bá fi rán òjíṣẹ́ ńlá Muhammadu sallallahu alayhi wa sallam. Òun náà gbọ́dọ̀ tẹ̀lé kí ńlá anabi wí fún sallallahu alayhi wa sallam ni. Òtítọ́ náà, lẹ́yìn rẹ̀ Umar, lẹ́yìn rẹ̀ Uthman, lẹ́yìn rẹ̀ Ali radiyallahu ta'ala anhum wa sahiru sahabati nabi sallallahu alayhi wa sallam, tó gbọ́n sahaba tó kù. Tó nípa báyìí, ntí àgbọ̀yé nínú ọ̀rọ̀ ìtìsíwájú yìí ni pé ẹ̀sìn Islam orí nǹkan méjì náà ló dúró lé lórí, gẹ́gẹ́ bí hadith Irbad ibn Sariya radiyallahu ta'ala anhu, nígbà tó jíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam náà ṣe kójọ yìí, àwọn náà kójọ, òjíṣẹ́ ńlá Muhammad ni wọ́n ń bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn náà ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ ọ̀nà rí pé ní min alaykum bi sunnati wa sunnati al-khulafa ar-rashidin al-mahdiyyin min ba'di addu 'alayha bin nawajiz. Bàtọ́ nígbà tí ń sọ̀rọ̀, àwọn sábẹ́ wa ní pé ní ya Rasulallah ka'annaha kalimatun muwaddi'a, ntọ́ ń sọ yìí ó dàbí ìgbà tó ń dágbére fún wa ni, sọ àsọ́lẹ̀ fún wa. Anábà ní pé ní usikum bi taqwallahi azza wa jalla alaykum bis-sam'i wa ta'a. Òun sọ̀wọ́ òun sọ̀wọ́ títí wọ́n ní pé òun fi wálẹ̀ lórí nǹkan méjì, kitabullah wa sunnatu nabi sallallahu alaihi wa sallam. A rí pé gbogbo ìjọba kọ̀ọ̀kan tí wọ́n bá fẹ́ ṣe ìṣípò padà, a ní nǹkan tó máa ń pè ní inaugural àbí inauguration àbí handing over. Olórí tó fẹ́ kó gbálé yóò gbé nǹkan kan lé èyí tí ń bọ̀ lọ́wọ́ pé ókè, ibi tí mo bá ṣe dé nì. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam òun náà ṣe ní handing over, ṣùgbọ́n ìgbékalẹ̀ ìjọba ti tìrẹ̀ ó yàtọ̀. Ànábì ò fà wá lé abara kankan lọ́wọ́, torí pé òun náà abara ìbọ̀ tó yàtọ̀ sáwa. Ànábì sallallahu alaihi wasallam kò fà wá lé ẹnìkankan lọ. Abubakar Siddiq, bó ti jẹ́ pé ní ó nípò tó, ó sì ní ààyè tó lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ò ní pé òní ká máa lè bá, kò fà wá lé Umaru lọ́wọ́, kódà Uthmanu rárá. Bòun tó jẹ́ pé ní Uthmanu bòun náà ní ààyè lọ́dọ̀ rẹ̀ débi pé ní ó tún fẹ́ ọmọbìnrin Ànábì sallallahu alaihi wasallam méjì. Ànábì sallallahu alaihi wasallam kò fà wá lé lọ́wọ́. Ali radiyallahu ta'ala anhu tó yẹ pé láti kékeré òun náà ní Ali ti ń bẹ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, débi pé kódà rí nú àwọn kan náà mùsùlùmí sọ pé tí wọ́n bá dákọ̀ Ali tí wọ́n sọ pé ní alayhi salatu wassalam, àbí káwọn sọ pé ní karramallahu wajhahu. So kò sí láì fi kéèyàn sọ pé karramallahu wajhahu fún Ali, àmọ́ kì í ṣe pé òun nìkan òun ni a lè ṣe karramallahu wajhahu fún, torí pé ìtumọ̀ karramallahu wajhahu ni pé kọ́lọ́n kó bá ní kẹ́ ojú rẹ̀, kó kẹ́ gbangba wájú rẹ̀, ìtumọ̀ rẹ̀ nù. So àwọn yìí wá ní pé lábala wípé ní Ali bin Abi Talib radiyallahu ta'ala anhu àti kékeré inú ti dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. So òun ò tiẹ̀ kò ṣe rádaràda, kò ṣe jágbajàgba játijàti tí ń bẹ láwùjọ mẹ́kànjọ́ náà lọ́hùn, kò forí balẹ̀ fowó sàrí, kò ṣe nǹkan kárí tiẹ̀, Ọlọ́run òjò bá wọn ṣe. So láti kékeré wọn tó lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. So wọn wí pé nípa bẹ́ẹ̀, so àwọn yẹn rò wípé bóyá òun tún ní ipò kan, pé bóyá tó ní ààyè kan, bóyá tó ní dárájà kan ju àwọn yòókù lọ. Òtún ti bẹ́ẹ̀ ní kàtà fáwọn yẹn ni pé ní Ànábì fàwálì lọ́wọ́ sallallahu alaihi wasallam, kitabullahi wa sunnati náà lọ́ọ́ fàwálì lọ́wọ́ sallallahu alaihi wasallam. So Kùránì àti sunna àméjèèjì náà tún wá ní a lè gbọ́ Alukurani yé àfi kó yẹ pé ní ìbámu sí bá Ànábì sallallahu alaihi wasallam ṣe túmọ̀ rẹ̀ fún àwọn sàábì rẹ̀, àfi pé ní ìbámu sí bá Ànábì sallallahu alaihi wasallam ṣe hùwà sí, ìbálò sí láàrin wọn àtàwọn fámìlì rẹ̀, ìbálò sí láàrin wọn àtàwọn ọmọ rẹ̀, ìbálò sí láàrin wọn àtàwọn ìyàwó rẹ̀, láàrin àwọn tán jẹ́ sàábì rẹ̀, kódà ìbálò sí láàrin òun àti àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí àmọ́ táwọn náà máa ń wá láti ìlú míì, láti Ẹgbẹ́, gẹ́gẹ́ bí Bani Nàìjíríà ni àtàwọn míì tí wọ́n jẹ́ Christian níjọ́ náà lọ́hùn, Bani Nadiri, Bani Qaynuqa, àtàwọn míì tá a tún rí bẹ́ẹ̀ náà, yálà àwọn tá ń gbé nínú Medina ni àbí àwọn tá ń wá láti ìta Medina. Tó bá Ànábì ṣe ń bá wọn ṣe, ọ̀rọ̀ tí ń sọ, Bí kọ́ra nìkan tó ṣe nǹkan tí ò da, kó ní pé ilé ìtọ́sẹ̀ yìí ò da, má sì bẹ́ẹ̀ mọ́. Àbí kó rí ẹnìkan tó ṣe nǹkan tó da, kó wá ṣe lápẹ́ pé ọ̀kárí tó ń gbìyànjú kó tó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni wọ́n wá papọ̀ tá ń pè ní sunna. Nínú ká pè ní sunna, àbí ká pè ní hadithu, àbí ká pè ní oríṣiríṣi, ó wà níbàámu sí ẹni tí ń bá ń ṣàlàyé àwọn nǹkan yìí. Fún apẹ́ làwọn afá alákìídà ni àwọn sọ pé ní gbogbo nǹkan tá à ń sọ yìí látòkè délẹ̀ sunna ni. Ni pé n tó bá ìlànà tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam tó bá mu. Nítorí pé ní bí yẹn bá ṣe nǹkan míì tó yàtọ̀ sí bídíà ni wọ́n pè. So nínú àkídà sunna ntọ́ opposite ẹ̀ ní bídíà. Tọ́tà bá ní káwọ́ lọ́dọ̀ àwọn onífíkíù, ntọ́ ka àwọn onífíkíù ni wípé ǹjẹ́ Ànábì sallallahu alaihi wasallam tó ṣe nǹkan báyìí àbí kò ṣe? Tó bá ṣe, ànípé òkè eléyìí tó ṣe yìí, àjẹpé ní tíyẹn bá ṣe, àwa mùsùlùmí tá a bá ṣe kò sí láì fi ń bẹ̀. Yóò tún wá kó ṣíṣe tá a máa ṣe òun, kí ni ipò rẹ̀? Ṣé ọ̀ràn yẹn ni àbí kò tó ọ̀ràn yẹn? Ní táwọn onífíkíù ntọ́ kàn wọ́n nù, kì í sábà kàn kó bóyá yẹn ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bídíà. Àwọn oníhadíìsù ntọ́ kàn àwọn aládìísù ni wípé ntọ́ ṣe yìí kí lẹ́rìí rẹ̀ lórí rẹ̀? Ẹ̀rí mi ni. Ok, àwọn pé nǹkan tó pè lẹ́rìí rẹ̀ yìí, ta ló ṣe àfitì rẹ̀ sí? Ṣé Ọlọ́run ló ṣàfitì rẹ̀ sí ni? Tó pé Ọlọ́run bá ló ṣàfitì rẹ̀ sáyé pé ní Kùránù jówi ni pé ní tí mo ṣe yìí ó tọ́, torí pé ní qala Allahu subhanahu wa ta'ala fi surati kadha fi ayati kadha. Ní mo ṣe tẹ́ bá lè wò ó, ẹ̀rí ó wà ní suratu báyìí, ó sùn ní suratu báyìí, aya báyìí, ẹ̀ bá ń bẹ̀ yìí gbogbo wa pátápátá wọn la lágbára àti wò. Kò sẹ́ni tí ò lè ní tí ò lè gbé Kùránì. Sura wo lọ pé rí? Suratu Baqara ni. Ok, Suratu Baqara mo sí aya ẹlẹ́ẹ̀kẹ́ ló, aya 285 ni. Ok, 285 bẹ́ẹ̀ ni ìbẹ̀ǹbẹ̀ lóòótọ́, gbogbo àlárí. So eléyìí ń kò bùkátà sí ká ní àlékún màkan tó yàtọ̀. Yìí ni pé àti mọ̀ pé sí ntọ́ rí ìtọ́ níbẹ̀ nu Kùránì ìbẹ̀ǹbẹ̀ àbí òsì gbogbo alálẹ́ ma do àtúnbùkátà sí àwọn àlàyé míì tí ó jẹ́ ká tún lè gbọ́ yìí jù bẹ́ẹ̀ lọ. Àmẹ́lẹ́nu wípé ní afẹ́ màmá dájú pé ntọ́ wí ń lóòótọ́, gbogbo ara lè ṣe léyìn. Ó wá kó hadith sunna pé ṣé kíní tó sọ pé ló àdébísọ̀rọ̀ sálà ń ṣe àbí òṣè. Àwọn aládìí tó wá sọ fún wa wípé á ntọ́ wí ń lóòótọ́ òótọ́ ni. Kí ló sì fà torí wípé ní hadith inú àwọn sàábé Umaru fàpèjúwe, Umaru gbà wá gẹ́gẹ́ bí hadith àkọ́kọ́ nu tíra àtàfẹ́ ka yìí, Umaru gbà wá. Tàwa ló gbà wá látọ̀dọ̀ Umaru? Àtẹ́mí gbà wá. Ta ló gbà látọ̀dọ̀ bámu Taymi? Al-Laythi ló gbà wá látọ̀dọ̀ rẹ̀. Tá ń gbà wá látọ̀dọ̀ bámu Laythi? Yahya gbà wá látọ̀dọ̀ títí ẹ̀. Ṣùgbọ́n ìsìn mọ́ wá bọ̀ nù. Àmọ́ àmọ́ yìí pé ní Umaru òun ló kọ́ lágbájá ní kéwú, lágbájá òun ló kọ́ làkàtàgbé ní kéwú, làkàtàgbé ló kọ́ òun. Ṣùgbọ́n ìsìn títí tó fi dórí àwa táwa lónìí. Òun ló fàtọ́ yẹ pé ní ìmáàmù Ibn Mubarak rahimahullah rahmatan wasi'a, ọ̀kan lára àwọn àfa àwọn onímọ̀, ó ní wípé al-isnadu mina din falawla al-isnadu laqala man sha'a ma sha'a. Ìsìnàdù pé ntọ́ wí nbọlọ ti rí a gbogbo lẹ́nu àfa mi, àfa àtẹ̀mọ́ ló ti gbọ́. So ó gbọ́dọ̀ dé títí tí ó fi kàn ní sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. Tí ó bá wá kàn tó bá ilé gé láàárín, àjẹ́ pé ní kìnìún kò ń sọ rí nu, àní gba àdìsí òun wọlé. So a rí i pé gbogbo àkíní yìí ó takora, I mean ó lọ́mọ́ra wọn, ó fara wọn lọ́wọ́. Alákìídà wọn nídìí ká mọ̀ wípé ní ìtàn fẹ́ sàmúrò ẹ̀ pé kí ní àkídà ní tíyẹn bá ṣe tó takò bídíà ni, àfi ká rí àwọn aládìí fi pé ǹjẹ́ kí ní ṣe súnà nílò àbí kì í ṣe súnà. Àwọn ní ọ̀sán pé súnà ní lóòótọ́. Aládìí ló sọ fún wa pé ní mílẹ̀ ṣe, I mean ó gbà wá lóòótọ́, ó sì fẹsẹ̀ nílẹ̀. Àwọn onífíkìwù náà tó yẹ pé nǹkan tó kà wá ni wípé kìíní yìí ọ̀ràn yẹn ni ká ṣe. Fàpèjúwe ní sìn pé ká kírun márùn lójúmọ́, ọ̀ràn yẹn ni. Kí ni ẹbúlẹ̀ rí rẹ̀? Nbẹ́nu Al-Qur'ani òde ní nbẹ́nu súnà. Hadithu àbí nǹkan tá a fi sàrí nínú súnà ń, àwọn onífíkìwù náà àwọn lè má máa bọ́ ṣe wá. Àmọ́ àwọn aládìí sọ fún wọn pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá rí ẹ̀rí pé ní Imam Maliki gbà wá látọ̀dọ̀ Imam Maliki, òun gbà wá látọ̀dọ̀ àfa rẹ̀ bẹ́ẹ̀ Zuhri fàpèjúwe. Zuhri òun náà gbà wá látọ̀dọ̀ Nafi', Nafi' gbà wá látọ̀dọ̀ Ibn Umaru, Ibn Umaru ló ń gbọ́ lọ́dọ̀ Nabi sallallahu alaihi wasallam. Fàpèjúwe ìtànpè ní sílẹ̀tọ̀lù Dhahabiyya.
Ok, àwọn onífíkì náà ni yóò pè àjẹ́ pé ní àárẹ̀ nǹkan gbára lé. Àwọn onímọ̀ mẹ́ẹ̀ẹ́ta tá wa sọ yìí, yálà ká sọ pé ní àwọn alákìdá ni, àwọn oní hadithi ni, àbáwọn onífíkìwù ni, gbogbo wọn pátápátá pátápátá níta fẹ́ ṣe náà ni wípé níta bá ṣe nínú ẹ̀sìn, àní kó ní àkọọ́lẹ̀, kó ní àgbọ́yé. Àmọ́ kan náà tó wá dìde tó yẹ pé lẹ́yìn tá a ti wá sàwọn eléyìí jọ, yálà la fẹ́ ṣe àkídà ni, yálà la fẹ́ gbàgbọ́ yẹ́sì tá à ń pè ní fíkìwù ni, a sì ti mọ̀ pé àwọn àdìsí yìí orin lẹ̀, gbogbo àwọn àdìsí àwa ní orin ilẹ̀ yìí, àwọn kan wá dìde wọ́n ní pé bàbá tiẹ̀ lo hadithu náà, àgbọ́yé ìgbọ́ hadithu kọ̀ọ̀kan yé, kì í ṣe pé ní àwa là á ṣẹ̀ṣẹ̀ gbé àgbékalẹ̀ rẹ̀, àfi ká mọ báwo ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ṣe tó hadithu kọ̀ọ̀kan, torí pé ní bàbá mọ̀ bá a ṣe tú ìkọ̀ọ̀kan rẹ̀, a máa gbé gbági ni. Tọ́lá àwọn míì máa ń bẹ nàbí tá a ti lọ ní pé láti Kùránì pé a lè gbọ́ Kùránì yìí àfi ká máa kí ní Ànábì sallallahu alaihi wasallam bá wí. Àwọn kan mẹ́rẹ́ pé ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam kò tú àyà Kùránì náà sì ni bó ṣe sọ kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe kó àwọn sàábì rẹ̀, kò túmọ̀ rẹ̀ pé eléyìí ẹ má pè báyìí báyìí ni ẹ pè. Àwọn míì wọn bẹ tọ́ yẹ pé ní ó pọ̀ lọ́jà rárá, Ànábì túmọ̀ àwọn sallallahu alaihi wasallam. Àwọn tí ò tú, àwọn àfàpadà wá wò wọn ni pé òkè àjẹpọ̀ àwọn tí ò tú yìí ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ lábẹ́ nǹkan tá a máa ń pè ní àkídà. Sọ àfa ni pé gbogbo tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá ti jẹ́ gẹ́gẹ́ bí àwọn bóyá àyà Kùránì ni, bóyá hadithi ni, wọ́n ní pé amiruha kama jaat. Ṣe bẹ́ẹ̀ ṣe gbọ́n, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́nu wa, bẹ́ẹ̀ náà tó gbà fáwa náà ṣe gbọ́ lẹ́nu tó gbà fún wọn, bẹ́ẹ̀ títí fi dáná sallallahu alaihi wasallam tó fi lọ́dà sàábé, bẹ́ẹ̀ làánà sàábé náà ṣe gbà lọ́dà Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ò tú fún wọn, àwọn náà sì tú fún àti ń bọ̀ lẹ́yìn wọn, àwọn tí ń bọ̀ náà sì tú fún àti ń bọ̀ lẹ́yìn wọn, títí ó fi dé àsìkò kan táwọn ń béèrè ní tó yẹ kán béèrè. Fún àpèjúwe, a rí pé inú Al-Qur'an ní qawluhu ta'ala wa innal ladhina yubayi'unaka tahta shajara innama yubayi'una Allaha yadullahi fawqa aydihim. Ayé Al-Qur'an ni pàtọ́lọ̀ ń sọ pàtàkì àti ipò àti àyè táwọn àwọn tí wọ́n ṣe bay'atu Ridwan, àwọn tí wọ́n ṣe tábà fún sọ̀rọ̀ sálà nígbà tí wọ́n fẹ́ jagun Ridwan, gbàtọ́ Ànábì sọ̀rọ̀ sálà tó rán Uthman lọ lè bá àwọn ará Maka, ìró wa kan sọ̀rọ̀ sálà pé wọ́n ti pa Uthman. Ànábì ní pé àwa jagun lóòótọ́, àwọn ibi tọ́rọ̀ wá dé yìí àà ní sojo sábà àwọn tí wọ́n dágbére ipá wọn lè jagun, ọ̀rọ̀ wa fẹ́ di ogun wa pé ẹni tó bá láyà kó wá wọ̀. Ìwọ tó bá máa wí pé ní ọ̀ tẹ̀lé mi, ó yá wá ṣe béyà yìí ni pé wá bọ́lọ̀ sàdéhùn, ká má sọ wípé ní wá gbọ́wọ́, wá bọ́ Ọlọ́run ṣe àdéhùn, torí tá a bá ní pé wá gbọ́wọ́ yóò tún túmọ̀ sí nǹkan míì, so a gbọ́wọ́, àmọ́ wá bá Ọlọ́run bá ṣe àdéhùn. So ló fi di pé ní wọ́n ń ṣe béyà. Ọlọ́run wá ní pé òun jẹ́rìí sí ìṣàdéhùn tí wọ́n ṣeun, kódà òun Ọlọ́run bá gan-an náà, òun náà fi ọwọ́ tòun bẹ lórí ọwọ́ bá ṣe ń gbọ́ lé ọwọ́ rẹ̀ àdébísọ̀rọ̀ sálàm táǹgbélé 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 táǹgbélé. Kódà àwọn Usmanu tí ò sí ń bẹ́, àdébísọ̀rọ̀ sálàm wá gbé ọwọ́ títí ẹni tí Usman náà ni. Ọlọ́run náà ní pé òkè ọwọ́ tòun náà wá ní. Ọlọ́run náà gbé ọwọ́ tiẹ̀, ó gbé lórí ọwọ́ àwọn sàábé tí wọ́n náà ń gbé ọwọ́ tiwọn lórí ọwọ́ ànábì sallallahu alaihi wasallam láti sàbọ̀lọ̀ sàdéhùn pé yes, àníyẹ ànígbó ànípẹ̀yìndà àníyẹ lẹ́yìn rẹ̀. A rí pé níbi yẹ́dùnú ọwọ́ nínú èdè Lárúbáwá yẹ́dùn yẹ́dùn jẹ́, nínú èdè Yorùbá ọwọ́ náà là ń pa ọwọ́. Ọwọ́ síbẹ̀ láti rí òjìká ó fi dórí ìgóǹgórí ọwọ́, ọwọ́ lọ́wọ́ ń jẹ́. Àyà míì tó máa ń bẹ ní Al-Qur'an tó náà tó ń lo ọwọ́. Bàtà lọ́n sọ wípé ní as-sariqu was-sariqatu faqta'u aydiyahuma. Bàtà lọ́n sọ̀rọ̀ nípa olè lọ́ni ẹni tó bá jalè, yálà ọkùnrin ni àbí obìnrin ni, lẹ́yìn tí alikali nígbà tá a bá mú olè tán, kì í ṣe pé aláàgé ọwọ́ rẹ̀, á mú lọ sí kóòtù alikali. Kóòtù alikali òun ó ṣègbésẹ̀ gẹ́gẹ́ bí adájọ́. Tó bá wá di wípé adájọ́ ṣe lẹ́yìn ìwádìí tó pọ̀, wọ́n rí pé eléyìí ó jẹ̀bi olè lóòótọ́, ìdájọ́ inú ṣẹ̀ríà ní pé kí wọ́n gé ọwọ́ rẹ̀. Yẹ́dù níbẹ̀ ń la fẹ́ lò, yẹ́dù Ọlọ́run àti yẹ́dù olè tí wọ́n fẹ́ gé.
Anabi sallallahu alaihi wasallam gbàtọ́ fẹ́ tú ẹ̀dùn Ọlọ́run, ó ní ẹ̀dùn dáàdì kò kún kò pé bá mi. Ọwọ́ Ọlọ́run bẹ lórí ọwọ́ yín. Bàbá tó léde títí wá ní èdè Yorùbá, á ní pé ọwọ́ Ọlọ́run bẹ ní orí ọwọ́, ẹ̀yẹ́dùn lọ́fọ́kọ̀ àìdíhìm, ọwọ́ Ọlọ́run bẹ ní òkè ọwọ́ wọn. Anabi òtún sallallahu alaihi wasallam. Àwọn sàbẹ náà sì tu bánà ṣe gbà fún àwọn tàbí nùnú. Àwọn tàbí náà yìí ní àwọn tí wọ́n gbà kí lọ́dọ̀ àwọn sàbẹ. Àwọn náà tó tó fún àwọn akéwò títí wọn náà yìí, àwọn Abu Hanifa ni, àwọn Maliki ni, àwọn Shafi'i ni, àwọn Imam Ahmad, àwọn yìí ń gba kéwú lọ́dọ̀ àtàwọn gba kéwú lọ́dọ̀ àwọn sàbẹ, àwọn náà tó. Tọ òdìkẹ́jì Ànábì sallallahu alaihi wasallam tú ẹ fàkútọ̀ wáyé ìdíyàwó mọ́ Ànábì sallallahu alaihi wasallam pé ọwọ́ níbẹ̀ òun kì í ṣe gbogbo ọwọ́ látẹ̀jìká o. Wọ́n yẹ pé nú èdè Lárúbáwá, ọwọ́ yẹ́dù látẹ̀jìká ló ti bẹ̀rẹ̀. Ní èdè Yorùbá náà, yẹ́dù ọwọ́ látẹ̀jìká ni. Tàbá fún ọjọ́ yẹn pé táwọn yẹn wà ní primary school pé ọ̀yà ìkáwọ́ yín ó kẹ́ díjú, ẹ̀rí pé àwọn ọmọ ilé school wọn kà ọgbà wọn sókè ní, kì í ṣe pé wọ́n na eléyìí nìkan. Àmọ́ nígbà tó débi ti ọwọ́ olè, Ànábì ní pé no, tẹ́ ẹ̀ bá gé ẹ̀ nígi látẹ̀jìká, ọrùn ọwọ́ lẹ́ẹ̀tì nìkan lẹ́ẹ̀gì. Tòtò tó wáyé pé ní fákútọ̀ wáyé ìdíyàwó máa níbi tó lè ẹgẹ́ ọrùn ọwọ́ rẹ̀, ẹ rí i pé a ti ṣe àfitì yẹ́dùn àti dín kù sí ọrùn ọwọ́. Àmọ́tọ́ Ọlọ́run Ànábì sọ́lá kò tú kò dín kù, bó ṣe wá náà ló sì fi gbé kalẹ̀. Ọ̀nà àfàmọ́ sọ yìí pé ní àmì ruha bó ṣe wà náà ni ntọ́ kàn wá níbi ìròyìn Ọlọ́run ni pé al-imanu, ká gbà pé bá ṣe wíhun òun ni ẹ̀sìn táwí ń bẹ̀. Àmọ́ ìgbà tó wá pẹ́ tó pẹ́ tó pẹ́ tó pẹ́ tó pẹ́, àwọn èèyàn padà wá ń tojú bọ nǹkan tí ò yẹ kí wọ́n tojú bọ̀. Wọ́n ń tojú bọ nǹkan tí ò yẹ kí wọ́n tojú bọ̀ pé yẹ́dù Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ṣé bí ọwọ́ tiwa náà wà lọ́wọ́ Ọlọ́run bá ṣe rí ni? Àwa ní ọwọ́, ọwọ́ wa ní ìka márùn-ún. Ṣé Ọlọ́run bá náà ọwọ́ tẹ̀ náà ní ìka márùn-ún? Ọwọ́ tiwa ó ní oríṣiríṣi àwọn àbẹ́ẹ̀rẹ̀ tọ́lọ́ ní pé látàṣà lọ́nà àṣeyà, ẹ má bí tí ò bá ti kan, ẹ má dá sí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa dá sí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí tójú bọ̀ nǹkan tí ò yẹ kán tójú bọ̀, wọ́n gbé gbági lọ́pọ̀lọpọ̀. Tó tá a bá dúró wàrà wọn sàkọ́mọ́ alátọ̀rí kọ̀tí, tá a bá dúró lórí nǹkan tá a náà bí gbọ́n àtàwọn dúró sí ni, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Tó tá a fẹ́ ní pé àwọn kan wá rori pé gbàtọ́ wá dọ̀rọ̀ báyìí, àfi ká wá sa ẹ̀sà yan àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní ọ̀rọ̀ ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam kásàjọ kó lè bá a máa jẹ́ gẹ́gẹ́ bí ntàwọn máa pè ní handout ní èdè tiwa lóde òní, pé handout tó mú lọ́wọ́ tí ó tètè yá ọ kíákíá, ọ̀fẹ́ sáré wà nǹkan manual tí ó easy àti wá. So òní wọn wá kó jọ inú ẹ̀ òun láti rí tíra tá ń pè ní Jamiu al-Ulum wal-Hikam lil Imam Zainuddin Ibn Rajab al-Hanbali rahimahullah rahmatan wasi'a. Inú ẹ̀ láti rí fàpèjúwe tíra yìí tá ń pè ní Minhaju Sunna àtàwọn oríṣiríṣi tírà tó pọ̀ bẹ́ẹ̀ táwọn afa àkójọ, wọ́n kó àwọn hadithu ń jọ ní tí wọ́n bá iṣẹ́ wa mu. So eléyìí tó wà níwájú wa yìí, 50 hadithu ló wà níbẹ̀. 50 hadithu ọ̀nlọ́wàánu tírà ti Ibn Rajab rahimahullah rahmatan wasi'a. So aláwọn tírà mìíràn tí táwọn náà ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà táwọn akójọ tán, a rí i pé nínú ẹ̀sìn Islam, èdè Lárúbáwá òun ni ọ̀pọ̀lọpọ̀ ìpìlẹ̀ heritage wa, ogún títí wa, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ èdè Lárúbáwá ni wọ́n fi kọ́. Nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Islam kò tayọ Arabian Peninsula. Máàpù Saudi Arabia lónìí wọ́n náà ń pè ní Arabian Peninsula. Máàpù Saudi Arabia, tá bá lẹ̀ Yaman ma, ta lẹ̀ Bahrain ma, so bẹ́ẹ̀ ni Arabian Peninsula. Láyé Ànábì sallallahu alaihi wasallam, Islam gan ò cover rẹ̀ nígbà náà. Nígbà náà sallallahu so gbogbo alẹ́ tá à ń sọ yìí, Lárúbáwá ni wọ́n. Lẹ́yìn rẹ̀, láyé Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, Islam tún extend, ó tún gbalẹ̀, ó tún kọjá ibi tí Ànábì sallallahu alaihi wasallam fi sí. So bí sí wọn bọ̀ títí òfin adọ́dọ̀ tiwa lónìí. A rí i pé agbára táwọn sàábé ní láti lè gbọ́ Alukurani yìí, láti lè gbọ́ súnà yìí, yóò ju títí wa lọ, torí kò sí béèyàn Yorùbá ni pé èyí máa yọ ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Báyìí pé ní nítorí káwí ni pé èyí máa yọ ọ̀sọ́ ju bàbá ọ̀sọ́ lọ, torí kọ́sọ́ tó dáyé, bàbá ọ̀sọ́ àti ìyá ọ̀sọ́ náà jọ ń bẹ. Bàjẹ́ pé ní Bàbá ọ̀sọ́ yẹ kó mọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ, bí o bá ṣe wí ni wọ́n ní pé ayé máa ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. So àwọn Lárúbáwá tán gbédè, àwọn náà tó ń gba kéwú. Àwọn Lárúbáwá náà wọ́n tó ń gba kéwú. Àti òbá ṣe òun ló fàtà pé ní Ànábì sallallahu alaihi wasallam ó fún òun náà pín gbogbo àwọn ìmọ̀. Lápèjúwe Ibnu Abbas ó pè ní turjuman al-Qur'an wa hibru hadhihi al-umma, pé òun ní n ta lè pè ní translation fún ìjọ yìí. Òun sì ní hing. Tí a bá ní pé hing ìtumọ̀ ní pé ní ibi tí ìmọ̀ rẹ̀ tó wá ìdìde tó fẹjú dé. Wọn á bí pé kí lọ́ọ́ fi gbà, ó ní pé tó fà ní pé alukurani yìí tẹ̀ rí i pé òun ṣe àrùdù rẹ̀ yìí ni pé òun gbà á lẹ́nu Ànábì sallallahu alaihi wasallam nígbà tí èsì ẹ̀mẹ́rin. Tó bá parí ẹ̀ tó bẹ̀rẹ̀, tó bá parí ẹ̀ tó bẹ̀rẹ̀. Mi ṣe ń gba híhá pé mo ti há tán bá ń gbọ́, bẹ́ẹ̀ náà ní ń gba ìtumọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ pé ní lẹ́yìn ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha, ìyá ńlá wa Aisha tó ọ̀kan lára àwọn àfa Ibn Abbas lòun náà. Lẹ́yìn rẹ̀ tá bá fẹ́ sọ pé ní à ń wá ìtumọ̀ alukurani o, àkọ́kọ́ lọ wo ti Aisha. Tá bá ti rí pé bá Aisha ṣe túmọ̀ àyà yìí ni, àjẹ́ pé ó pọ́sù ká má tún lọ́wájú mọ́. Àmọ́ bá tó fẹ́ lọ́wájú, kí ní Ibn Abbas wí àtòlébò náà. Ẹ máa wo Aisha ọmọ Abubakar Siddiq ni o, ọmọbìnrin Abubakar Siddiq tó ń ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run tó ń fún un ní àgbọ́yé ìtumọ̀ Al-Qur'ani fún jùjù bàbá rẹ̀ lọ. Masha Allah tabarakallah, dhalik fadlullahi yu'tihi man yasha. Àánú Ọlọ́run bọ́ mọ́ fẹ́ lómi nù. Tó ẹ bá báyìí ni pé àwọn èèyàn ronú pé tí a bá tó ń túmọ̀ àwọn hadith àkójọ yìí náà, àwọn èèyàn ó máa tútù kùtù ńgbà àwọn alárúbáwá ń lè gba kéwú. Tó ajẹ́pẹ́ tí ìṣẹ́ lárúbáwá fi kó máa lè gba kéwú. Tó abá ní pé àfi ká tó máa túmọ̀ àwọn hadith yìí náà, ńgbà pé àkóyọ wípé ni yóò máa ràn mùsùlùmí lọ́wọ́. Àmọ́ àwọn tíra yóò máa dé àwọn abìkan tí wọ́n yé ṣe Lárúbáwá, lisanu wọn kì í ṣe lisanu àràbí, àfi ká túmọ̀ rẹ̀. So nínú ẹ̀ wá ní àwọn èyí tó wá jòkó náà tó ń pé ká tún túmọ̀ táǹpẹ̀ ní kitab táǹpẹ̀ ní Jami'u al-Ulumi wal-Hikam ti ìmáàmù Zainuddin Ibn Rajab al-Hanbali rahimahullah rahmatan wasi'a, èyí tí tó ṣe. Ibi tó ti wá bẹ̀rẹ̀ hadith tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ rà pé n ta fi sọ léyìn ni pé ká mọ ipò tí tíra tó wà lọ́wọ́, ipò tó wà ní wípé òun ó wà lára àwọn tíra tí wọ́n ṣe tó kó hadith sínú. Bọ̀kí wá ṣe gbogbo hadith, àwọn hadith tó yẹ pé ní àwa mùsùlùmí bùkátà sí. A rí i pé ní John táwa fẹ́ ṣe tíra, báwọn afáàṣẹ máa ń ṣe ń jọ ni wípé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti báàbù nǹkan tá ń pè ní báàbù àlàkídà, ní pé àdìọ́kàn. Lẹ́yìn rẹ̀ wọ́n sì wá bẹ̀rẹ̀ síbi ìbàdàtì, ní pé bá a ṣe kírun ni, bá a ṣe gbàwẹ̀ ni, bá a ṣe yọ zaka ni, bá a ṣe lọ Hajj ni. Lẹ́yìn rẹ̀ wọ́n sì wá bẹ̀rẹ̀ sí àwọn tó kù, a ṣe jihadi ni, àfẹ àìmánu ànùdúrù ń bẹ lára ìbàdàtì. Lẹ́yìn náà ó kan jihadi, lẹ́yìn náà ó kan báàbù nìka, bó la ṣe ń ṣe ìdàpọ̀ láàrin ọkùnrin àtobìnrin ní lànà Islam, kó tó wá kó di bísí wa. Tábà lọ́wọ́ tíra tí a ń pè ní Risalatu Ibn Abi Zayd Qayrawani rahimahullah rahmatan wasi'a, ọ̀kan lára àwọn tíra tí ó ní tó ní òǹtẹ̀ tó ní ìtìlẹ̀ nínú madhab Imam Maliki ló wà. Abára rí i pé ní bó ṣe pín tí a rẹ̀ ọkọ̀ pè sí àkéèdà yìí ni pé bó kí ni mùsùlùmí gbọdọ̀ máa di ní àdìẹ ọkà lákéèdà, lẹ́yìn kó tó wá ku àwọn tó kù. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá, wọ́n máa ń rò pé tá a bá sọ pé ní àkéèdà pé bóyá àwọn kan tá ń pè ní tòkunbọ̀ àfa nílẹ̀ Yorùbá, àwọn tá ń pè ní tòkunbọ̀ ni àwọn tí wọ́n lọ lè Lárúbá, tí wọ́n lọ lè kéwú, pàápàá jùlọ àwọn tí wọ́n lọ Jami'a Islamiyya ní Medina. So àwọn ń pè ní tòkunbọ̀ nílẹ̀ Yorùbá pé ẹ má máa dáwọn eléyìí lọ àwọn tòkunbọ̀, àwọn tí wọ́n ò kéwú lé. So wọ́n máa ń rò wípé ní àwọn ni wọ́n gbé àkéèdà wá. So àfa kan náà ń bẹ lọ́dọ̀ wa ní Ìlọrin nígbà kì í ṣe àwọn eléyìí kọ́ ni wọ́n gbé àkéèdà tí ń bẹ. Kódà tabata wípé ní kí lábí ọdún báyìí ni nílẹ̀ Yorùbá, èyí wọ̀nyí lè bú àgbà wọn pé yìí ń tọ́ ń sọ ní pé ní ká tó bí mi, wọ́n táwọn yìí ní pé kódà kí àfa alágbájá ká tó dá yìí ní tíra yìí ní ti ń bẹ. Aláfa kan sọ pé ní kódà kò sí kò á lè rí pé ká lè mú tíra tí máa ń bẹ wá. So tíra rìsálà ń bẹ níbẹ̀. Nínú mùkọ́dímà rẹ̀ ọ̀nà mẹ́ta Ibn Abi Zayd Qayrawani ti dákọ̀ àkédà.
Bilafziha, pẹ̀lú gbólóhùn. So bẹ́ẹ̀ náà nílò àwọn tírà yìí náà. So wọ́n wá kó àwọn hadithu kan tó yẹ pé ní àkídà làwọn wọ́n bá lọ, àwọn kan tó yẹ pé ní n tá à ń ṣe láàrin ara wa làwọn ń bá lọ, kan yẹ pé ní yóò wà general ni. Hadith àkọ́kọ́ tí Imam Ibn Rajab tó kọ́kọ́ kó wa, òun náà ni hadithu Umar ibn Khattab radiyallahu ta'ala anhu. Bó ní irun? 10 minutes ló kù àbí? Ok, ṣé kaba wọlé bẹ̀rẹ̀ hadith den? Naam. Hadithu àkọ́kọ́, عن أمير المؤمنين أبي حفص رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، فمن كانت هجرته للدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري ومسلم. Hadithu yìí òun ni hadithu àkọ́kọ́ tí Imam Bukhari rahimahullah ta'ala wá tó kọ́kọ́ dákọ̀ nù tírà rẹ̀ Sahih Bukhari. Òun ni hadithu àkọ́kọ́ tí Ibn Rajab kọ́kọ́ dákọ̀ nínú tírà ilé. Ibn Hajar al-Asqalani rahimahullah ta'ala wasi'a, òun la hadithu àkọ́kọ́ tó náà dákọ̀. Imam Nawawi nínú tírà rẹ̀ al-Arba'in Nawawiya, òun ni hadith àkọ́kọ́ tó kọ́kọ́ dákọ̀. Àwọn afáàmọ́ sọ pé ní pẹ̀lú hadithu gbogbo tí ń jẹ́ orígun Islam pátápátá, òun ló dúró lórí rẹ̀. Umar bin Khattab òun ló gba hadithu yìí wá látọ̀dọ̀ òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wa sallam, òun nìkan ló ń gbọ́. Gbogbo àwọn sàbí bá ti pọ̀ tó, ẹnìkan kan ò gbọ́ hadithu yìí lẹ́nu Nabi sallallahu alaihi wa sallam àfi Umar nìkan. So ọ̀nà fàtà wọn fi ń pè ní hadithul ahad ni pé hadith tẹ́nìkan gbà wá, òun nìkan ló gbà wá látọ̀dọ̀ Nabi sallallahu alaihi wasallam. Kódà ọmọ akéwù kan náà ló tún gbà wá látọ̀dọ̀ náà títí ó fi dé ìpele ẹlẹ́ẹ̀kẹrin. Òun gbọ́ lónìí kan, òun náà tún ẹnìkan náà tún gbọ́ lẹ́nu tiẹ̀ náà lónìí kan, ẹnìkan náà tún gbọ́ lónìí kan, títí ó fi dé orí ìmáàmù Yahya tó ń jẹ́ àfa Bukhari, àfa Muslim, àfa Imam Malik àti àfa gbogbo wọn. Lẹ́yìn rẹ̀ ló sàdí pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọn wá ń gbà. Kí Ànábì wí ni pé ní innamal a'malu binniyat, gbogbo tí ń jẹ́ ìránṣẹ́ tá à ń ṣe láyé yìí pátápátá kò sí tí ó bùkátà sí àníyàn. Ìní pé dídá wọn, dídúró dáadáa wọn, wọ́n ní òun ṣe pẹ̀lú àníyàn wa. Ànábì sọ̀rọ̀ sọ yìí pé ní wa innama likulli mri'in ma nawa, gbogbo ntẹ́ni kálukú bá dà láníyàn lọ́kàn rẹ̀ òun náà ni ó rí. Ànábì afẹ́ fún wa ní àpèjúwe fàpèjúwe faman kanat hijratuhu ila Allahi wa rasulihi, ẹni tó bá sọ wípé nígbà tó ṣe ìṣípò padà láti ìlú Mẹ́kà tó lòun lọ sílẹ̀ Mẹ́dínà, torí kíni? Torí pé ní Ànábì sallallahu alaihi wasallam ń pa wá láti ká ṣe bẹ́ẹ̀, pé ká gbé ẹ̀sìn wa sá kúrò níbi tí ààyè ò ti gbà wá àti sin lọ́hùn, ká lọ síbi tí Ọlọ́run yọ̀ǹda fún Ànábì sallallahu alaihi wasallam pé kó lọ. Tòtórí ẹ̀ náà ní bíbẹ̀ kọ́ ìlú Mẹ́kà yìí alhamdulillah ó tẹ́ mi lọ́rùn, àwọn à ń ṣòwò ń bẹ̀, à ń tajà, à ń ṣe wábi tá a bí wa sínú. Àmọ́ gbàtọ́ làwọn ti ní pé ká kó ń bẹ́ tó a kó ń bẹ́ torí tọ́lá torí òṣèlú Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní pé fa hijratuhu ila Allahi wa rasuli, àjẹ́ pé láàdá tóun náà gbà láàdá ní tó ṣe nǹkan torí tọ́lọ́run ọba ni, ó ṣe nítorí Ọlọ́run. Ànábì tó ní pé lódì kejì ẹlòmíín bẹ́ẹ̀ pé torí ayé ni tí ó jẹ́. Faman kanat hijratuhu ila dunya aw imra'atin yankihuha, ya ẹ̀gbọ́n tó ń fẹ́ fi ṣe jẹ́ra tó ní wípé ọ̀rọ̀ àìkú wọn nílùú Madina àwọn tó ń ṣe àgbẹ̀ ń tiwọn, ìlú Madina yàtọ̀ fún Maka. Maka kò ságbẹ̀ títí dòní, ilẹ̀ wọn yìí ṣe ilẹ̀ tó máa ń gbìn nǹkan sí. Ìlú Madina wọn máa ń ṣe àgbẹ̀, wọ́n máa ń gbìn tamuru, dàbínù dáadáa títí dòní, wọ́n sì ń gbìn. Nítorí pé nípa báyìí tó náà bá lọ bẹ̀, òun náà rágbẹ̀ ṣe ìsìrágbẹ̀ ṣe ní pẹ̀lú ògo Ọlọ́run ọba owó máa tún wọlé níbẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, tó ń bá lọ ìlú Medina, So wọ́n ní pé àwọn obìnrin pọ̀ Madina. So tọ́nà bá lọ ìlú Maka yìí àti ríyàwó fẹ́ ń bẹ̀ ó nira díẹ̀, tó ń bá sì lọ ń ríyàwó fẹ́. So àwọn mùrà àti yankí wa torí obìnrin tó fẹ́ fẹ́ ló lọ ló fi ń lọ. Ànábì ní pé òun náà ayé tí ń wá lọ yóò rí obìnrin tí ń torí ẹ̀ lọ yóò sì rí obìnrin náà. Fáìjìrátù ila ma hajara ilayhi, oníkálukú nǹkan tó bá torí ẹ̀ ṣe nǹkan ni ó fi rí. Ìtumọ̀ hadithu tí Umaru gbà wá nù. So àwọn afáà gẹ́gẹ́ bá sọ lẹ́ẹ̀kan, oníkálukú wa àwọn afáà alákìídá àwọn ò mú tiwọn nínú hadithu yìí, àwọn afọ́ onífíkíwù àwọn ò mú tiwọn lọ́nà tí tó pọ̀ rẹ́gẹ́dẹ́. Àmọ́ tó kàwọn aládìsí ni wípé ṣé hadithu yìí ó lálàáfíà àbí kò lálàáfíà? Ó lálàáfíà. Ó wá kọ́ àwọn alákìídá, innamal a'malu binniyat. Àníyàn Yorùbá náà sọ wípé ní àníyàn ní ṣáájú iṣẹ́. Hadithu yìí bá kí Yorùbá níbẹ̀ wọn sẹ́mọ̀ nílẹ̀ Yorùbá wọn ni pé Yorùbá kéwù bọ̀ tí wọn ò ní tíra. Lọ́pọ̀ yẹ pé lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń jánà lọ́pọ̀lọpọ̀ gbà, ọ̀pọ̀lọpọ̀ gbà sì ni wọ́n máa ń gbé gbági torí pé kò sí tíra. Àníyàn ní ṣáájú iṣẹ́ eléyìí bá arí ẹ̀rí fún pé yes, àníyàn ní kọ́kọ́ lèyìn kọ́kọ́ dà níyàn náà kó tó di pé ní yóò ṣe nǹkan. Ó tún wá ku bóòlà ṣe wá dà níyàn ló wá ku. Àwọn àfáwà níjọ́ náà kó san wọ́n lẹ́sàn-án rẹ̀ nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ ń délẹ̀ Yorùbá. Ṣe mọ̀ kárántí wípé Yorùbá nínú àṣà wọn, wọ́n ní kíní kàtà ń pè ní bóyá àwọn náà ní Ọlọ́run tí wọ́n ń sìn, bóyá Ògún ni, bóyá Ọya ni, bóyá Ọbàtálá ni, àti oríṣiríṣi Ọlọ́run wọn. So wọ́n sì ní ọ̀nà táwọn náà máa fi ń gbà béèrè nǹkan lọ́dọ̀ nǹkan táwọn bìlífù pé ẹni tó lè ṣe fáwọn nù. So tá bá sì fẹ́ ṣe wọ́n nìkan dà níyàn. Báyìí pé ńlẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nísìnyí náà tó yẹ pé wọ́n ń fi nǹkan míì bójú, tá bá lè bá wọn ní pé ká dà níyàn, wọ́n á mú owó, wọ́n fi wúyẹ́wúyẹ́ sí tó ìtumọ̀ ní pé wọ́n ń dà níyàn nù. So ó dàbí pé nílẹ̀ Yorùbá bóyá ìgbà tí àwọn àfáà wa sọ wípé nítọ̀ bẹ́ẹ̀ bá sin lọ́wọ́ ọba náà o, ẹ̀ẹ́ dà níyàn, òbí pé ní wọ́n wá transfer nǹkan mọ̀ má ṣe máa ń dà níyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n transfer lórí pé tọ̀ àfi ká wí nǹkan. So ló fi ayé pé ní wọ́n wà tẹ́wọ́. So nílẹ̀ Yorùbá kan bá tẹ́ dà níyàn wọ́n tẹ́wọ́, tá bá tẹ́wọ́ tán, so even tá bá pàápàá jùlọ nínú fàpèjúwe, tá bá tẹ́wọ́ tán wọ́n tún wá ga díẹ̀, so kótó di pé ní wọ́n kàbára. So àmọ́ bóyá bá ṣe máa ń ga, bóyá bá ṣe máa ń ga níbi tọ̀hún náà, but nítorí dáa lójú ni pé bá ṣe máa ń wí nínú. So innamal a'malu binniyat. Káàbí pé àsìkò ìrun ti tó, ṣe àkùnrin àbí àbágbéǹde. Ok. Ìjọsìn tá à ń ṣe wọ́n pọ̀, èwo ló bùkátà kádà níyàn, èwo ni ò bùkátà kádà níyàn? Then iṣẹ́ wo ni àníyàn gangan fẹ́ ṣe nínú àwọn ìbàdá tiwa tá à ń ṣe? So gbogbo iṣẹ́ pátápátá tá à ń ṣe tí mùsùlùmí ń ṣe, kò sí tí ó bùkátà níyàn. Àwọn iṣẹ́ wa inú kọ́ yẹ pé ní èyí tá a fi ń jọ́sìn fọlọ́run ọba ni. Àmọ́ tá a pàkíyèsí ni pé àwa mùsùlùmí gbogbo ń tà ń ṣe látòkè délẹ̀ pátápátá ìbádà ni. Torí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam sọ pé ní ajaban li amri kulli Muslim inna amrahu kullahu khair in asabatihu sarra shakara fakana khayran lah wa in asabatihu darra sabara fakana khayran lah. Gbogbo iṣẹ́ wa ní ìṣe, gbogbo tá à ń ṣe pátápátá ìbádà ni. Àmọ́ ìbádà wa ìjọsìn ni. Àmọ́ ìjọsìn náà wọ́n pín sí oríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn ìjọsìn kan tó yẹ pé ní àmọ́ Ọlọ́run ní ká ṣe à ń ṣe. Tòyìn làwọn àfa ń pè ní ibadatun ghayru ma'qulati ma'na. Àwọn tó yẹ pé ní Ọlọ́run ní ká ṣe à ń ṣe ni, tó a sì gbọdọ̀ béèrè pé kí la fi ń ṣe. Àwọn kan tó yẹ pé ní Ọlọ́run ní ká ṣe, but ó sọ fún wa pé ní àǹfààní ń bẹ́ẹ̀ fún wa ni tá a bá ṣe fáǹfààní ara wa, yóò sọ pé àǹfààní tẹ́ rí òun ni. Fàpèjúwe khudh min amwalihim sadaqatan tutahhiruhum biha. So Ọlọ́run ní pé àwọn olówó ká máa múnú wọn, ká máa fáwọn aláìní. Àtàwọn bá mú un ìmúta mú kú òun yóò fọwọ́ títí wọn mọ́. Bákan náà yóò sì rọ àwọn tí ò ní rọ̀ wọn lọ́rọ̀. So ìbáàdà ni, but ó ní nta ń pè ní humanitarian purpose nínú.
Àǹfààní tọmọ ìdí ni ó ṣe nbẹ́nbẹ́, àmọ́ gbogbo ẹ̀ kò sí tí ò bùkátà sí àníyàn. Aleykum salaam.
Àsìkò náà ni wọ́n máa béèrè ìbéèrè bí àwọn èèyàn lè ní ìbéèrè. So tí wọ́n bá béèrè ìbéèrè náà.
Ok, ẹ jẹ́ pé ká pọ̀ sí àbí? Inshallah. Tí wọ́n ní gbogbo yà ká fi àsìkò tó kù lẹ̀. Ṣé weekly ni program àbí?
Bẹ́ẹ̀ wọ́n ti ṣe.
Ok. So ẹ jẹ́ pé inshallah ta'ala pẹ̀lú ògùn Ọlọ́run ọba, bóyá ẹ nta kama ṣe kaka ma ka àdísù kama, I mean, kama jà àlàyé ó pọ̀ àbí?
Now,
Taban ka àdísù kama mọ̀ jẹ́ ká àlàyé ó pọ̀ kaka ma túmọ̀.
àlàyé pọ̀, àlàyé pọ̀ tí ó fi yé dáadáa. Ṣùgbọ́n tó bá ti di time yẹn, ní tí a bá ti ṣe, so àwọn nǹkan tẹ́ ti ṣàlàyé fún wa, àwọn èèyàn wá béèrè béèrè bóyá lórí ẹ̀ ní àbí nǹkan míì náà lórí ẹ̀sìn tí yóò so irú àwọn èèyàn ní ìbéèrè báyìí.
Ok. Tọ́, bismillah.
Now.
Pé ọ̀rọ̀ àdìs, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pé tí wọ́n bá ní category àwọn àdìs tàbí status àwọn àdìs, bóòlù yẹn ṣe lè máa lò ó fún rẹ̀ tàbí ó sì lè gbọ́ yé fún rẹ̀, and that is pé tó bá ní àdìs sahih, tó bá ní hasan sahih, tó bá ní hasan gharib, tó bá ní da'if, tó bá ní mọ̀ọ́dù. So all this, bóòlù yẹn sì mọ̀ pé tó bá ní àdìs sahih, importance rẹ̀ kí hàn, and tó bá ní àdìs hasan ni, importance bóyá bóòlù yẹn ṣe kó tóbi lẹ́mìí èèyàn, tàbí kó eléyìí da'if, bó sì yẹ kó rí lẹ́mìí èèyàn àlẹ́ bí èèyàn bá sọ fáwọn èèyàn náà.
Ok, jazakumullahu khairan. Bóyá pẹ́ díẹ̀ kẹ́ tó dé. Ok, torí dó kìí pa ṣàlàyé intensively náà dé ibi tá à ń béèrè, but àti kọ́kọ́ ṣàlàyé ipò tí hadith wà pé òun ni second next to alukoran, ló kàgùn sí alukoran nínú mùsùlùmí tá a lágbára máa gbára láti máa fi sin Ọlọ́run ọba wa. Tó a ṣàlàyé pé ní ntànpẹ̀lẹ́ hadith ni pé ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ sálà ń bá sọ gẹ́gẹ́ bí rota kàtá nísìn hadith ni, àbí iṣẹ́ tó ṣe lẹ́yìn fàpèjúwe ó kírun fáwọn sàábì rẹ̀, so wọ́n padà gbà fún wa wà lára hadith, wà lára súnà, àbí nǹkan tó rí táwọn èèyàn ń ṣe, wọ́n ń ṣe kò sì correct wọn, àjẹ́ pé ní ìrírí tó rí wọn tí ó tó dákẹ́ tí ò wí nǹkan kan, ìtumọ̀ ní wípé ní nǹkan ṣe kọ́ ó tọ́nù tó tí ò bá tọ́ ànábì sọ̀rọ̀ yóò correct wọn, gẹ́gẹ́ bá ṣe kàná ọ̀pọ̀lọpọ̀ àwọn hadithu. So nǹkan mẹ́ta tí hadithu pín sí náà nù. Ìta béèrè yìí ni pé òun ní ń ṣe pẹ̀lú pé bó o ní hadithu ń dé ọ̀dọ̀ títí wa, ọ̀nà tó gbà dọ́dọ̀ wa tí Kùránì yìí wọ́n rújú, Kùránì mutawatiru ni wọ́n transmit ẹ̀ sọ́dọ̀ wa ní ọ̀nà tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn tá ń gbà wá pọ̀, kìtẹ́ nìkan ló gbà Kùránì wa, gbogbo àwọn majority àwọn sàbí ni wọ́n gbà wá, ànáàsì wọn kọ́ kalẹ̀. But àdìsí mẹ́ta pé ní ẹnìkan ló gbà gẹ́gẹ́ àdìsí àsọ yìí tàṣọ yìí nísìn, ẹnìkan ló gbà wá, mẹ́ta pé ní kìí ṣe ẹnìkan ló gbà wá, àwọn tá ń gbà wá ó pọ̀. So àwọn àfọ́ onímọ̀ ti wá ṣègbìyànjú kọ́ lọ́n kó san wọ́n lẹ́sàn-án rí lábẹ́ ntí Kùránì sọ pé ní inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun, àwa la sọ Al-Kùránì dhikra yìí kalẹ̀, ẹ̀sìn Islam kalẹ̀, Ọlọ́run fọwọ́ sà pé òun ó sọ. Lára sísọ tọ́lọ̀ bá fi ń sọ Islam ní wípé hadithu gan Ọlọ́run ti wá gbé àwọn àfa kalẹ̀ tó pé ní àwọn àṣìṣe tó pọ̀ lórí rẹ̀, bó o là á sì máa hadithu tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí wọ́n ń béèrè nù. So bọ́sẹ̀ mọ́ wọn mọ̀ náà ni wípé àáwọ̀ ẹni tó gbà wá. Fápọ̀jú ẹ̀ nísìnyí tábà Sídíkù bá gba àdìsí wa látọ̀dà nábì, tòun ti bá a ti ní pé ní ọmọ rẹ̀ Aisha òun lè mọ̀túmọ̀ àdìsù, but ẹ rí i pé ọkàn wa gan ó bẹ̀lẹ̀ wípé ní àtàlùbà àdìsí wa látọ̀dà nábì Abubakar Sídíkù ni, ọkàn wọn balẹ̀ sí àdìsù ju anybody lọ, because naturally báwọn afáàsì bá sì fi yí wa nù wípé lẹ́yìn ànábì o ẹni tó tó kàn ní Abubakar Sídíkù, lẹ́yìn rẹ̀ òní Umaru, lẹ́yìn rẹ̀ òní Uthman, lẹ́yìn rẹ̀ òní Ali, bá sì tẹ̀lé ní ọ̀la nù. Bẹ́ẹ̀ náà ní nǹkan tó bá láwọn gbọ́ látọ̀dọ̀ ànábì bó sì lọ́kàn wa nù. Gbogbo nǹkan náà Abubakar bá ló ń gbọ́ látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, kọ́dà Umaru ò tẹ̀ níbẹ̀ yẹn wò mọ́, tó ti ló ń gbọ́ tó ló ń gbọ́ nù. So eléyìí ń kàtígórì rẹ̀ ní pé ní hadithun sahih, but pé hadithu tó lálàáfíà, a very standard hadith tó fẹsẹ̀ nílẹ̀ dáadáa. Ìtumọ̀ náà bá gbọ́ ọ náà fẹsẹ̀ nílẹ̀. So dédé òfin dé àwọn sàbí, ó wá kú àwọn tí wọ́n gbà lọ́dọ̀ títí wọn, ìní pé àwọn tí Abubakar Siddiq kọ́ngéwó, àwọn tí Umaru kọ́, àwọn tí Uthman kọ́, tá ń pè ní àwọn àtàbíùnà, àwọn followers, àwọn companions.
Àwọn yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn, 90% wọn ò ní wọ́n pass nǹkan tá a lè pè ní validity test. Wọ́n pass yẹ. So a ní doubting sí nǹkan tó bá gbà wá. Ó wá kú category tó tẹ̀lé àwọn yìí ni pé tabi'u tabi'in, àwọn generation ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí wọ́n gba kíwú lọ́dọ̀ àwọn tí wọ́n gba kíwú lọ́dọ̀ àṣàbí. So sẹ́wọ̀n bí nǹkan ṣe ń gùn sí bẹ́ẹ̀ náà ni kíní wọ́n sì máa weak sí. Ẹ̀hẹ́, àwọn yìí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn náà dáa, but getting to 90% wọn náà, àwọn náà dáa. Yìí ni àwọn Imam Malik, àwọn Zuri, àwọn Laythi, àwọn tí wọ́n jọ lògbà báwọn, àwọn yìí náà wọ́n gúdù. Àmọ́ ń pa wípé ní a rí àwọn míì tí wọ́n wá láti ibi tí èyí ṣe ilẹ̀ Lárúbáwá tánà ti di mùsùlùmí, àwọn àsáwọ̀ ń bẹ. Báyẹ̀ pé ní àwọn aládìsí wọn sọ kẹ́ni kan wípé riwayatu Malik, pé tí Imam Malik bá gba àdìsí wa látọ̀dọ̀ èèyàn, wọ́n gbà wípé ní ta'dilun lirrawi anhu, pé ẹni tí Imam Malik bá gba àdìsí wa látọ̀dọ̀ rẹ̀, ẹ bá wọlé tó wá di pé ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ ṣé onídéédé ni àbọ̀ndọ́gba ńdọ́gba tó àwọn aládìsí tí èèyàn bá ń jẹ́ ń déédéé wọn nígbà àdìsí wa látọ̀dọ̀ rẹ̀ o. Àwọn wá ní pé tí Imam Malik bá wá gba àdìsí wa látọ̀dọ̀ èèyàn, ẹ má wọlé wádìí ń tọ̀ mọ́, ó ti jẹ́ ń déédéé, torí tí ò bá jẹ́ ń déédéé, Imam Malik ò ní gbà àdìsí rẹ̀. Imam Malik débi yí pé bí èèyàn bá jẹ́ talibul ilmi, ọmọ lékéwú tó wá sí rí ilẹ̀, kò ní gbà àdìsí rẹ̀ o. Imam Malik rí ẹnìkan ó fẹ́ mú ẹran sábà yíyún àádà ni ó kọ́ màsẹ́ anybody fa ni pé so ó tan ẹran bí wàá tí yàn ń fi ìbẹ ìbíta pè lára su, kò jẹ́ kó fẹ́ fún ẹran lóúnjẹ, owó fẹ́ mú ẹran ni, but ó gbé oúnjẹ sí ẹnu ẹran. Wọ́n àti tẹ́ran bá nọ́ṣálà, tẹ́ran bá rí oúnjẹ yóò wá ẹran wá sọ́mọ́ tó wá gé ẹran lẹ́sẹ̀. Wọ́n máa lè pè ní pé eléyìí tó tan ẹran yìí yóò tán yẹn. So pé sam òun nígbà dí tọ́lá délé eléyìí yóò parọ́. So ntí o ntí tó fi mú ẹran tí ò lè fọkàn tán, àyàn náà gbọ́dọ̀ fọkàn tán léyìí ntó tó ṣe nù o. Ẹ wo bí táwọn aládìsí tí àwọn àkànmọ́ fẹnu wa rọ́ọ̀fù wípé ní àdìsí yẹ bí ẹ̀ńtàn gbọ́ ni ó yàtọ̀ fún kẹtẹ́bí àtẹnìkan gbọ́. Àwọn tí wọ́n gbà wá, wọ́n ní wọ́n ti ṣe ntànpè ní ihtiyatọ́ọ̀tì dé òpin. So wọ́n fún wa ní àwọn restriction tó yẹ pé ní tá a bá lò ó, so kò bó ṣe mo kà àpèjúwe yìí ni wọ́n sì wá báwọn aláṣẹ ti wá group àwọn yẹn nu. So fàpèjúwe nísìnyí, Imam Malik tó wà rẹ̀ tó tan ẹran tí ó gbàdí fi rẹ̀, ó possible kẹlòmíì ní pé lóòótọ́ ó tan ẹran lóòótọ́, àmọ́ òun fúnra rárá rẹ̀ wà láyé onídéédé ni, ó sì kìí ṣe parọ́, kìí ṣe wá, kìí ṣẹ́yìn. So Imam Malik òun nígbàdí fi tiẹ̀, àmọ́ ó possible kárẹ́ lóbi kọ́ pé ní àǹgbà yẹ pé ó tan ẹran ni, àmọ́ òun àárín àtọ́lọ́wọ́n bá rẹ̀ ó dáa, àárín àtàwọn èèyàn ó dáa. So àgbàdìsí rẹ̀ wà ní pé òkè tábà àgbàdìsí rẹ̀ gbọ́, a ní pé ní sahihun li dhatihi, àdìsí rẹ̀ yóò ní di ká wá corroboration dábì corroborate rẹ̀ ok sọ ọgbọ́n lóòótọ́, ok ẹ jẹ́ ká wá ẹlòmíì tí ó corroborate ntọ́lọ́hún gbọ́n. So yóò wà ní di ká wá ẹlòmíì mọ́. So a ní gbọ́ nìkan gbọ́. Ọ̀nà wọn pè ní hadith kan wọ́n ní pé sahihun li dhatihi, tẹ́ pé òun independently hadith tó sound ni kàyẹ́ pé ní sahihun àmọ́ o lè gẹ́rì yìí ni òun náà dáa, àmọ́ pa wípé ní ẹlòmíì ó support ẹlòmíì corroborate nǹkan tó gbọ́ wá òun nìyí. So ìkànnù ó wá ku hadithu hasan, bí hadithu wáyé pé ní òun náà good, hadithu tó good ni. So ntí àwọn tí wọ́n gbà wá, olùdarí pé ní tàpélé yìí nísìnyí àdálà ti moral rẹ̀ ni òun ní deficiency tó ń ní. Àtọ́wá pé ní deficiency wọn kì í ṣe moral, wọ́n good morally but wọ́n weak intellectually. Bóyá tá a bá sọ̀rọ̀ fún un nísìn, tẹ́ bá padà lè bi lẹ́yìn ọ̀sẹ̀ kan, ọ̀rọ̀ tí lábájá ló ń sọ̀rọ̀ kan fún ní bẹ́ẹ̀ ni, kí ló wí ná? Tí ó bá report ẹ̀ fún yín, ó ṣeé ṣe kó má lè reveal rẹ̀ bí ó ṣe gbọ́. But ẹ bá bí less than 7 days, bó ṣe gbọ́ exactly ní ó sì sọ fún yín. Kódà ẹni tí ń wí fún un tó bá wúkọ́, yóò wá pé tí ń wí fún un gádà tó wúkọ́ níbí, kò tí gbàgbé kọ́ tó wù ú. Eléyìí náà pé ní eléyìí ó sì ó strong ní memory ẹ̀ strong. Bàbá tó dé pé ní memory ẹ̀ tí ń weak, tó pé ní kò lè capture information more than 7 days, Wọn ni pé tẹ́ bá gba àdìsí wa lọ́dọ̀ rẹ̀ lẹ́yìn 7 days yìí o, hadith hasanu ni, because ó ti fall sí category àsìkò tẹ́ pé memory ẹ̀ ó ti ń drop ń wọ́n pé ní ká lè bá a fún ní benefit of doubt pé ok, ah, ní sáláì fẹ́ gbàdí tẹ̀ pátápátá, but ah, ní gbé sí déédéé ipò hadith tó gbà within 7 days. Mo kàn fẹ́ 7 days àpèjúwe ni o. So because memory rẹ̀ ti ń weak, àbí tó yẹ pé ní láàrin ìgbà tó wà ní age, early age ẹ̀ títí ó fi ń di bí 20, 30, ẹ̀rọ tó bá máa ń kà àdìsá yìí kó wọ́n máa sọ pé ẹlòmíì taghayyara fi akhir umrihi, wọ́n máa sọ pé ẹlòmíì ikhtalata alayhi kalamuhu, ẹlòmíì pé nígbà tó wà lọ́dọ̀ọ́ Ọlọ́run fún ní ọpọlọ, tó ti ń dàgbà làákàrẹ̀ rẹ̀ ti ń dínkù. Ṣùgbọ́n eléyìí máa affect àdìsí lọ́dọ̀ àwọn aládìsí, wọ́n máa fi gírèdì àdìsí. Ẹlòmíì wà tó ń gba tó ń lè gba kí wọ́n lọ́dọ̀ Imam Malik fàpèjúwe, tíra ní ń gbé lọ, tó bá sì rí tíra rẹ̀ ń pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan kan ò ní nù, gbogbo ń tá a fáwọn pátá níbẹ̀ nínú tíra ó kọ kalẹ̀. Àmọ́ tẹ́ báyìí lè withdraw tíra lọ́wọ́ rẹ̀, so agbára rẹ̀ yóò dínkù. So irú ẹni bẹ́ẹ̀ náà tí bá sì rí tíra wọn sọ pé ní haddatha min kitabihi, tí bá ń ka tíra fún yín ni o, ẹ má dáwọ́tò rẹ̀. Àmọ́ tí bá ń ka offered, so wọ́n lò wá daraja rẹ̀. So bí kinní bó ṣe ń bọ̀ nù. So but àwọn àmọ́ mẹ́rẹ̀ẹ̀rin Ọlọ́run fáwọn ní agbára débi eléyìí, àwọn Ọlọ́run ní kí wọ́n skate through. Báyìí pé Imam Shafi'i ní pé ilmi ma'i haythu ma yamamutu yanfa'uni sadri wi'a'un lahu la fi batni sunduqi, pé ìmọ̀tọ́lọ̀ wọn bá bùn òun, ó wà pẹ̀lú òun anywhere tó ń bá lọ, wherever you go, bí MTN Nigeria. So ó ní pé ìmọ̀ ń bẹ̀rù pé torí pé sọ́dírí ipe ní chest, igbá àyà òun ní ó accommodate ìmọ̀ tó ń ní, láàfin batni sunduqi, kì í ṣe pé àpàtì tó ń gbé káàkiri. So òun ò ní ìdí tíra tó ń anywhere tó ń bá dé, so ọpọlọ àti igbáyà ìtìtíra rẹ̀ torí eléyìí òun àná máa ń pè ní àwọn alábá. Àwọn aládìsí ní ọ̀pọ̀lọpọ̀ táàmù tí wọ́n lò tí wọ́n fi ń kọ́lé fáwọn èèyàn, tí wọ́n sọ pé láì èèyàn jábàlù ni, jábàlù òkè náà ń pè ní jábàlù sẹ́fọ̀n òkè Ọlọ́run fi àwọn òkè ó fi ṣọ́ọ̀kì lẹ́lẹ̀ ni. So àwọn kan wọ́n pé àwọn aládìsí máa ń pè ní jábàlù. So àwọn Imam Maliki ni, Imam Shafi'i ni, Imam Bukhari ni, Imam Muslim ni, àwọn eléyìí jábàlù ni wọ́n nínú mọ̀. So báwọn kìíní ṣe ń bẹ̀nu. So hadithu sahih àti hadithu hasan àti hadithu da'if, but nípìnlẹ̀ ẹ̀rọ tó bá ta àsìkò ẹ̀jẹ̀ kí mọ̀ tá àsìkò tá kírun nípìnlẹ̀ ṣẹ̀rá àwọn classification yìí náà kì í ṣe pé láyé náà kò sí láyé náà sallallahu alaihi wasallam pé hadithu kan sahih, pé láyé náà sallallahu alaihi wasallam òun ń àdírẹ́sì àwọn sàábé ni, so kò tí ì sí reportation gbà náà. Then nígbà wọn sì ní sàábé tí ò bá wá sí ìjòkó yóò bi àwọn tó lọ pé kí n lẹ kọ́ lónìí yìí tó bí wọn náà hadithu ló náà, but ẹ̀ pé láàárín àwọn sàábé ni gbogbo wọn sì ní òdòlò ni wọn. But lẹ́yìn generation wọn, generation títí wọn ò ní nǹkan tí tá à ń sọ yìí. So but nípìnlẹ̀ méjì náà làwọn àfáà pín àdéhùn sí, imma sahihun aw da'if, kò pín méjì. Hadithu kan sahih, hadithu kan da'if, kò pé gbogbo hadithu hasan ni. Lẹ́yìn ìgbà tí kìíní bí ṣe ń bọ̀ bí ṣe ń bọ̀ bí ṣe ń bọ̀, ẹni tó padà wá pín táńlò títí dòní Imam Tirmidhi ni pé hadithu kan sahihu ni, ìkan li dhatihi, ìkan li ghairihi, ìkan hasan li dhatihi, ìkan hasan li ghairihi, mẹ́rẹ̀ẹ̀rin òun ló pin. Then dọ̀ọ́yìnfún náà, dọ̀ọ́yìnfún yanjabiru, dọ̀ọ́yìnfún la yanjabiru, òun ló pin gbìyànjú títí ẹ̀. But àwọn afa accept rẹ̀ gẹ́gẹ́ bí intellectual production tó náà tó contribute sí knowledge, wọ́n accept rẹ̀. So ṣé èwo lámà wá lò tá bá ní pé hadith sahih àbí hasanu? Àwọn mìíràn sọ yìí pé ní amadi pé àwọn afáàmà sọ yìí pé ní hadithu da'if yuta'amalu aw yukhadhu bihi 'inda al-fadail, pé hadith tó bá lẹ a lè lò níbi àwọn fadailu iṣẹ́. Táwọn pè fadailu ni pé àwọn tí èyí ṣe ojúlówó iṣẹ́. Lápèjúwe nísìnyí, bóyá afẹ́kọ́mọlẹ́kọ̀ọ́ ni àbí tó jẹmọ́ pé bóyá a jẹun ní àwọn tí tá a ṣe tí èyí ṣe ojúlówó ẹ̀sìn náà pè ní fadailu nínú Islam. Wọ́n wá ní pé àwọn tó bá jẹ́ hadith da'if fún pé a lè lò níbẹ̀. Lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lábàáyé pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ concept àwọn terms yìí, kí ni pàápàá wọn tó níjọ́un lọ́dọ̀ Imam Ahmad rahimahullah wa sẹ́yìn pé òun ní ìgbẹ̀yìn àwọn àfa mẹ́rẹ̀ẹ̀rin, Abu Hanifa, Malik, Abu Hanifa kú ní 150 ìjìrí. Imam Malik ní kú 172, 179 ìjìrí. Imam Shafi'i kú ní 204 ìjìrí. Imam Ahmad òun kú ní 241. Òun ni last imam mẹ́rẹ̀ẹ̀rin tó kú. Lọ́dọ̀ Imam Ahmad ntọ́mà ní wípé ní hadithu sahih aw hadithu da'if. So pọ̀tà hadithu da'if ńgbà náà nígbà tá à ń sọ yìí kìí ṣe ẹ̀ báfù òun ní Imam Tirmidhi padà pè ní hasan li dhati àti li ghairi. So ọlọ́dọ̀ tuntun àwọn kà kún pé da'ifu yanjabiru wa da'ifu ghairi la yanjabiru. Àwọn la yanjabiru yìí ni pé àwọn báfù weakness tó yẹ pé ní ó possible ká elevate ẹ̀, pé a lè moderate àbí ká promote that weakness yẹn, pé ó sì ṣe ká dọ́gbọ́n sí i, òun náà ń pè ní yẹnjẹbiru. Àmọ́ la yanjabiru nítorí pé ní ó weak eléyìí, kódà bàbá fẹ́ pass ẹ̀gẹ́ kò lè pass. So òyìn náà òun ló dọ́ ìgbàgbà ní lónìí. So lọ́dọ̀ Imam Ahmad, òun náà ń pè ní pé tá a bá rí yìí tí ó possible pé a lè dọ́gbọ́n sí òun, àwọn ni pé tá a bá rí hadithu míì má, a lè lo àwọn eléyìí náà. So lábàá ká wípé ní àwọn nípa àwọn Imam Ahmad náà sọ wípé ní a lè lo hadithu da'ifu no, kì í ṣe da'ifu tiwa tó ní o, kì í ṣe da'ifu tí Imam Tirmidhi gbà lérò. Da'ifu táwọn sọ ńgbà náà ní hasanu imma li dhatihi aw li ghayrihi. Tabalọ katira at-taqyid fi hidayi al-hadith li Imam Ibn Salah àti tírà mi tí Nawawi ṣe, Suyuti àtàwọn míì tán lẹ́yìn wọn, a rí i pé wọ́n ṣàlàyé àwọn categories yìí níbẹ̀ dáadáa dáadáa. So tá bá sọ pé ní hadith da'if, pé hadith tó lẹ bá a lè lò ó, ìtumọ̀ ní pé hadith tó lẹ ní àsìkò Imam Ahmad yìí táwọn ń pè ní hasan li ghairihi lónìí òní, kì í ṣe hadithu da'ifu nínú mustalahu Tirmidhi. Kọ́lá mọ́ Tirmidhi gan sọ pé ní hadith tó máa pín da'ifu ni bá a lè lò. So n tó jẹ́ kàtàlá eléyìí ni pé tọrọ pọ̀lọpọ̀ hadith lábẹ́ wípé ní wọ́n la lè lò, wọ́n la lè lò làwọn pọ̀lọpọ̀ àwọn àfáà fi kó èyí tó pọ̀ pọ̀ nù ẹ̀sìn pé hadithu da'ifu ni ẹ̀sìn bá la lè lò hadithu da'ifu náà. So hadith da'ifu tá a lè lò kì í ṣe da'ifu alladhi yanjabiru òun la lè lò, àmọ́ da'fu alladhi la yanjabiru la ahada min al-ulama a'rifu qala bi. Àwọn àfa kankan náà, àwọn àfọ ní imam kò tó sọ pé ní ipa lè lò. So pẹ̀lú ògbọ́n láti máa ṣàlàyé wájú sí insha Allah ta'ala. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam.